Jésù.
Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù dáadáa. Olúwa, ṣẹ́ ogun yìí. Ìkàdó yakasutayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ogun afàkókò ayé ẹni ṣòfò, ní orúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa tẹrí ogun yẹn bá. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò. Ìkàdá yàrá, orúkọ Jésù, Olúwa tẹrí ogun yẹn bá. Gbogbo ogun tó fẹ́ kí ọjọ́ lọ máa yẹ lọ́wọ́ tí ò jẹ́ kí èèyàn ríre. Jésù, Olúwa ṣẹ́ lónìí. Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Yẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ohun tó ti kú nínú ayé mi, Olúwa sọ di ààyè. Ọlọ́run sọ fún Ezekiel yẹn, ó ní pé jẹ́ egun gbígbẹ yìí ìjọ lè di ààyè bí?
Can this dry bone turn to life?
Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀.
And he said, "Only God, only you knows."
Ó wá sọ pé kó sọ tẹ́lẹ̀ sí egun gbígbẹ náà.
And he said to speak to this dry bone.
Ó ní kí egun gbígbẹ yẹn kó sì gbà kó di ààyè.
And he said for this dry bone to receive life.
Ìmísí Ọlọ́run sì bà lé egun gbígbẹ yẹn.
And the breath of life was upon the dry bone.
Egun gbígbẹ sì di ààyè.
And the dry bone received life.
Ẹ orúkọ Jésù ni.
Call on the name of Jesus.
Gbogbo tó ti dòkú nínú ayé mi.
Every dead thing in my life, in every part of my body, in the water, in the blood, in every areas of your life.
Nínú àgọ́ ara ni. Nínú omi ni. Nínú ẹ̀jẹ̀ ni. Nínú iṣan ni. Olúwa sọ di ààyè lónìí.
Father, bring it back to life.
Ìwọ egun gbígbẹ ayé mi o.
Every dry bone of my life, become life.
Ó yá di ààyè. Ọmọ náà lanu gbàdúrà.
Open your mouth and begin to pray in the mighty name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù. Yagada kosonto kayaba. Leprendo shikelebo. Gbogbo egun gbígbẹ nínú ayé mi lọ́wọ́. Inkado shatayaba. Lade yakazakayaba. Lórúkọ Jésù, egun gbígbẹ nínú ayé mi. Gbogbo ohun tó ti dòkú lórúkọ Jésù. Gbogbo ohun tó ti dòkú nínú ayé àwọn ọmọ gbogbo lórúkọ Jésù. Gbogbo ohun tó ti dòkú ní ọ̀nà mi. Can you lift your voice and pray to God? Can you pray and ask Him? Gbogbo ohun tó ti dòkú nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣe gbogbo ẹ̀mí di ààyè lónìí. Olúwa ṣe gbogbo ààyè di ààyè. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe gbogbo ẹ̀mí di ààyè. Olúwa ṣe gbogbo ayé àwọn ọmọ mi di ààyè. Olúwa sọ dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ ló ní wá. Bàbá mo dé o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi alá bàbá ìwọ ló
ní wá. Bàbá mo dé o.
Ayé mi dọ̀wọ́ rẹ,
bá mi tún ṣe.
Ìwọ ló ní àwa, Olódùmarè bàbá mi. Bàbá mo
dé o.
Ó ayé mi, ayé mi dọ̀wọ́ rẹ,
bá mi tún ṣe.
Ó yá,
Ìwọ ló ní wá.
Alágbára gíga.
Bàbá mo dé o.
Ayé mi dọ̀wọ́ rẹ,
bá mi tún ṣe.
Ìwọ ló ní àwa bàbá.
Bàbá mo dé o.
Ayé mi dọ̀wọ́ rẹ, Kábíyèsí lásẹ̀.
bá mi tún ṣe. Ìwọ ló ní wá.
Kábíyèsí.
Bàbá mo dé o.
Olódùmarè.
Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe.
Ìwọ ló ní wá bàbá mi.
Bàbá mo dé o.
Orí mi.
Ayé mi dọ̀wọ́ rẹ, Mi dọ̀wọ́ rẹ, bá mi
túnṣe. Ẹ pe orúkọ Jésù sẹ́.
Call on the name of Jesus.
That Lord should have mercy upon your life.
Say, "Lord, have mercy upon me."
Olúwa, ṣàánú fún mi sẹ́.
Lord, have mercy upon me.
Mú mi kúrò ní ipò tí mo wà yìí.
Daddy, take me out of this situation.
Olúwa, ṣàánú fún mi sẹ́.
Lord, have mercy upon me.
Mú ìyà ìran kúrò ní ayé mi.
Break every generational curse out of my life.
Mú òṣì ìran kúrò ní ayé mi.
Break every poverty out of my life.
Mú ìdààmú àyíká àtàyídà kúrò ní ayé mi.
Remove every trouble out of my life.
Ẹ pe orúkọ Jésù, ó yá, ó ní kí n wá lónìí.
Call on the name of Jesus. He said you should come today.
Ó yá, bí ayé mi wò fún rere.
Lord, visit me for something new.
Bí ayé mi wò fún ohun ògo.
Lord, let there be a visitation of your glory.
Bí ayé mi fún ìlérí ìmúṣẹ.
Let there be a visitation of fulfillment of promises.
Jẹ́ kí ọwọ́ mi kó bẹ̀ sí rí ohun rere sẹ́.
Oh, Daddy, let my hands begin to see great things.
Ọmọ bẹ̀ sí gbàdúrà.
Oh, let us begin to pray in the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ ìyanu rẹ. Jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Jẹ́ kí n rí ọwọ́ ọ̀tún rẹ.
Let God of heaven begin to visit your life.
Ìwọ ló ní kí n wá.
He told you to come.
Oh, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa, mo sáde.
God that declared that you should come, you are here before him.
Àpáta ayérayé, mo sáde. Ní orúkọ Jésù ní kí n wá. Olúwa, mo sáde ní orúkọ Jésù.
Mayekadola masente labaha. Ọmọ náà ń gbàdúrà pé ó ní kó wá ìkàzú kàtẹ́lẹ́bà.
Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Olúwa, mo fẹ́ rí ọwọ́ agbára rẹ.
Somebody pray that prayer. He told you to come. Let's begin to pray that you want to experience Him. You want to see the touch of God. You want to experience the touch of heaven. You want to see the transformation of the new things in your life. Somebody lift your voice and pray to God that you want to see the hand of God in your life. Bí o fẹ́ rí ọwọ́ Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Father, manifest yourself, O God. Father, manifest yourself, O God. Father, manifest yourself, O God. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ ká sọ fún Ọlọ́run.
Let us tell God,
Ọlọ́run, ohun tí mi lè yanjú, bá mi yanjú ẹ̀ lónìí.
Father, what I cannot solve, Daddy, solve it for me today.
Olúwa, ohun tí mi lè yanjú ní ayé mi, bá mi yanjú ẹ̀ lónìí.
Father, every problem that I don't have solution to, Daddy, bring solution to it today.
Olúwa, yanjú ẹ̀ lónìí fún mi sẹ́.
Daddy, bring solution to it today.
Obìnrin arábìnrin ẹ̀sùn ẹ̀jẹ̀ yẹn.
The lady with the issue of blood, she has gone everywhere.
Ó ti lọ káàkiri. Ó ti lọ káàkiri, kò lówó láti ṣe nǹkan mọ́.
She has gone everywhere and has no money for anything.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ní Ọlọ́run yanjú ọ̀rọ̀ rẹ̀.
But it's one day that the Lord brings solution to her problem.
Mo fẹ́ kó porúkọ Jésù bí tó wà sẹ́.
I want you to call on the name of God wherever you may be.
Ohun tí mi lè yanjú lónìí, Olúwa, yanjú ẹ̀.
Every problem that I don't have solution to, open your mouth, begin to tell him.
Mo fẹ́ kó bẹ̀ sí sọ kíní yẹn fún Ọlọ́run. I want to begin to tell the Lord that very thing. Nǹkan kan yẹn gẹ́gẹ́ fẹ́ kó sọ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run gbogbo nǹkan tó lè yanjú yẹn, kọ́lọ́run kó yanjú ẹ̀.
I want you to tell God every problem, every issue that He begins to bring solution to it right now.
Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run àìrọ́mọ bí yẹn ni o, àìrọ́kọ yẹn, àìníṣẹ́, àìrọ́nà àbáyọ ìkàdà. I don't know that very thing in your life. You know that very thing that you are passing through. I want you to begin to mention those things before the Lord. Ohun tó lè yanjú ẹ, orúkọ Jésù, kí ọ̀run kó bẹ̀ sí yanjú ẹ. Ohun tó le koko tí ayé tí ò fẹ́ sí ọ̀nà lórí ẹ̀ yẹn. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Ìkàdó yanama kúṣẹ́ntẹ́lẹ́bọ̀ bákàndó kàtólì makuṣẹ́ntẹ́lẹ́bà. Bí orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó bẹ̀ sí yanjú ẹ̀ lórúkọ Jésù. Likotoko kandaya bàbá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tó lè yanjú, Olúwa, yanjú ẹ̀. Ìdáyàdá bàbá bó sọ̀ǹtò kalaba. Olúwa, yanjú ẹ̀ lé orúkọ Jésù ti Násárẹ́tì. Ohun tí mi lè yanjú nínú ayé àwọn ọmọ mi, Olúwa, yanjú ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Kíndò kàndó kàsíntìlẹ̀bù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Màtí kẹtọ́ raba ansontoliaba. Ẹ pe orúkọ Jésù. Ohun tó lè yanjú ẹ, ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, yanjú ẹ̀ sẹ́. Ọ̀rọ̀ ayé ọmọ mi ni, ọ̀rọ̀ iṣẹ́ mi ni, ọ̀rọ̀ ilé mi ni, ọ̀rọ̀ ilé mi ni bàbá. Indo katoko sonto kayaba linteke raba ushentelebo. Ẹ pe orúkọ Olúwa, yanjú ẹ̀. Whatever thing that you cannot solve, let heaven begin to bring solution to every needs now.
Every difficulty now, every battle now. Ẹ pe orúkọ Jésù. Ohun tí mi lè yanjú, Olúwa yanjú ẹ̀. Ohun tó ń bẹnu ayé àwọn ọmọ mi tí mi lè yanjú, Olúwa yanjú ẹ̀. Ohun tó ń bẹnu ayé ọkọ mi tí mi lè yanjú, Olúwa yanjú ẹ̀. Ohun tó ń bẹnu iṣẹ́ mi tí mi lè yanjú, Olúwa yanjú ẹ̀. Let God begin to give solution right now. Solution to every battle, solution to every need, solution to every struggle, solution to every shame in the name of Jesus. Ikadoya nana mama sonto koraba. Meketo koraba keseketelebo. Somebody pray that prayer. Gbàdúrà yẹn. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Wọ́n tó ti fàdúrà ránṣẹ́, ṣe kíákíá. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi ò, ẹ máa jáde. Óyá óyá ò, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Kábíyèsí.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Ogun ọ̀run sọ. Ó ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ. Kábíyèsí. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Óyá óyá.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Kábíyèsí.
Ogun ọ̀run sọ.
Ó ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Ogun ọ̀run sọ. Ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o,
Ẹ máa jáde.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o.
Ogun ọ̀run sọ.
Ìdè Pétérù já. Ogun ọ̀run sọ. Ìdè pé ayé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, Lórí ọmọ, óyá óyá o.
Ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Kábíyèsí.
Ogun ọ̀run sọ.
Àdúrà.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Ogun ọ̀run sọ. Ìdè báyé ti dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o,
Ẹ máa jáde.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ.
Ogun ọ̀run sọ.
Lórí ọmọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ.
Ìdè táyé fi dè Pétérù
Já.
Ìbànújẹ́
Ayé mi ò, ẹ máa jáde.
Ìbànújẹ́ ayé mi o,
Ẹ máa jáde.
Óyá óyá o. Ìbànújẹ́ ayé mi o.
Ẹ máa jáde.
Àyà kó pàlejò pátápátá lórúkọ Jésù.
Ẹ máa jáde.
Àlejò nínú ara, nínú omi, óyá óyá, ẹ máa Ní gbogbo ọ̀nà lórúkọ Jésù kan jáde o.
Jáde.
Ẹ máa jáde lórí iṣẹ́, lórí ẹbí, lórí ọmọ, ẹ máa jáde. Ẹ máa jáde lórúkọ Jésù.
Ẹ máa jáde.
Gbogbo àlejò pátápátá lórúkọ Jésù, ẹ máa jáde. Ẹ pe orúkọ Jésù.
Call on the name of Jesus.
Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá náà ṣẹlẹ̀ ní ayé mi.
And let a great happening happen in my life.
Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo.
Lord, I want to experience you in every areas of my life.
Pétérù, wọ́n sọ pé wọ́n á pa níjọ́ kejì ni.
They told Peter they were going to kill him the second day.
Ṣùgbọ́n ní òru ọjọ́ yẹn,
But that midnight of that very day, something great happened from heaven.
ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ láti ọ̀run wá. Ní òru ọjọ́ yẹn,
That very midnight, a great thing happened.
ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Ọlọ́run rán áńgẹ́lì ẹ̀ láti jáde wá
The Lord sent down his angels
láti tú Pétérù sílẹ̀.
to set him free.
Wọ́n sì ṣe nǹkan ju nǹkan tí wọ́n náà ń ṣe lọ́wọ́lọ́wọ́.
And they didn't do what more than what we are doing right now.
Ohun tó ń ṣe ni pé wọ́n ń Gbàdúrà.
All they did was they prayed.
Ohun tó ń ṣe ni pé wọ́n ń ké pe Ọlọ́run.
All they did was call on the name of the Lord.
Ọlọ́run sì gbọ́.
And the Lord answered.
Ó sì rán áńgẹ́lì ẹ̀ jáde.
And he sent his angels.
Mo fẹ́ kí wọn náà gbàdúrà àti fi áńgẹ́lì Ọlọ́run sínú iṣẹ́ lórí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to pray and send the angels of God at work over your life, over your children.
Lórí ayé ọmọ rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀.
That let a great thing happen right now.
Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójú ẹsẹ̀ yìí.
That let a great thing happen right now.
Kí gbogbo ìkọlù ayé mi kó padà wá.
Everything will be restored.
Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀.
Father, let a great thing happen over my life.
Kí ọwọ́ mi kó bá ohun tí ayé mi ń lé.
Oh, let my hand receive what I've been longing for.
Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Daddy, let a great thing happen in my life.
Kí etí mi kó gbọ́ ìròyìn ayọ̀ sẹ́.
Oh, I want to hear good news.
Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀.
Oh, Daddy, let there be a great thing happening in my life.
Kí ìwòsàn mi kó farahàn.
Oh, Daddy, Lord, let my healing materialize.
Ọba lánàá gbàdúrà kó pé
Oh, brethren, let us open our mouths and pray. Call the name of Jesus.
Jésù. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi.
Oh, that let a great thing happen for good in my life.
Ìkàbàbàbà sọ̀tọ̀ kàtọ́kọ̀ ràkàtọ̀ kàtàkàbà.
Oh, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Líkọ̀rọ̀ sẹ́kẹ̀tẹ̀ kẹtẹlẹ́bọ̀ Ribatukoto
Olúwa, ìṣẹ̀lẹ̀ ńlá ní orúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ nínú ọ̀nà mi. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀ nínú gbogbo àdáwọ́lé mi.
Líkọ̀rọ̀ sọ̀tọ̀ kẹlẹ́bọ̀.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ ńlá, Olúwa jẹ́ kó Olúwa kó ṣẹlẹ̀.
Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Bó ṣe ṣẹlẹ̀ ní ayé Pétérù tó já gbogbo èdè tí ayé dè.
The way it happened in the life of Ní orúkọ Jésù, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi.
Mezika doya nana makasonto yaba. In this very year, in this very month, that you are looking unto God for your miracle. Somebody pray that prayer. Ikadoya mamosonto yaba. Linte koroba kushente lebokaba. Linkandori anda iko sonto lebokoba. Linkente riba kushande bakusate yaba. Ikandole let God, ikadori makuso, let great things begin to happen that will break every yoke, every satanic yoke in your life. In the name of Jesus. Ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo. In the name of Jesus. Majika toko parusoto kayaba. Mesokoto karabakaba. In Jesus' name we pray.
Amen.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, rọ̀jò ìbùkún rẹ sínú ayé mi. Olúwa, rọ̀jò ìbùkún rẹ sínú ayé mi.
Lord, let there be a rain of blessing over my life.
Olúwa, rọ̀jò ìbùkún rẹ sí ọ̀nà mi.
Daddy, let there be showers of blessing over my life.
Jẹ́ kí gbogbo ohun tí mo ti ń gbìn láti ọjọ́ yìí kó ní èso jáde.
Everything that I've been planting, Daddy, let it grow.
Jẹ́ kí ohun tí mo ti ayé àti tí mo ti ń gbìn nínú ayé ọmọ mi kó mú èso jáde.
Everything, every seed that I've planted over my children, Daddy, let it bring forth.
Ó ní ẹni tó bá fomi jẹ́ fúrúgbìn, ó ní ayọ̀ ni ó fi kásẹ̀.
Father, let me be fruitful.
Ẹ pe orúkọ Jésù.
Call on the name of Jesus.
Olúwa, rọ̀jò àánú rẹ sórí ayé
Daddy, let there be showers of blessing over my life.
Olúwa, rọ̀jò àánú rẹ sórí ọ̀nà mi.
Oh, Daddy, let there be showers of blessing over my life.
Òjò àánú Ọlọ́run rọ̀ sínú ayé mi láti sí lọ.
Daddy, let there be showers of blessing over every area of my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Amen.
Olúwa wa, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó òjò àánú ara yóò tù wá. Òjò ìbùkún, ó ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, Ìbùkún, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí wa. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún, òjò ìbùkún yóò sì rọ̀. Óyá, óyá, ó yóò rọ̀ sórí wa. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbà tó bá gbà. Ara yóò tù wá. Òjò ìbùkún, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí wa. Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà. Ẹnìkan, mo fẹ́ kó sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
I want somebody to pray, God, don't let me lose anything good again.
Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
Father, don't let me lose anything good.
Bá a ṣe ń kọrin, mo rí pé ẹni ẹgbẹ́ kó lọ fi nǹkan sínú ibì kan.
As we were praying, I see somebody went to keep something somewhere.
Ṣùgbọ́n bí n tó fi kíní yẹn sí, kò bá ń bẹ̀ mọ́.
But the place where you kept that very thing, you couldn't find it there.
Ẹ mo fẹ́ kó wá gbàdúrà láti ìsinsìnyí lọ, Ọlọ́run.
I want you to pray from this moment.
Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
Pray from this moment henceforth that, Father, don't let me lose anything good.
Gbogbo ohun tó ti fún mi, má jẹ́ n sọ kankan nù mọ́.
Everything that you've given unto me, Daddy, none of them will be missing.
Olúwa, má jẹ́ n sọ ohun rere nù mọ́.
Father, don't let me lose anything good.
Iṣẹ́ Sátánì láti jí nǹkan gbé lọ́wọ́ ènìyàn.
It's the work of the devil to steal.
Sátánì máa ń jí orí olè ní Bíbélì pè ní olè.
Yeah, he's a robber, he's a steal.
Ẹ fẹ́ kó porúkọ Jésù dáadáa.
Call on the name of Jesus real good.
Pé Olúwa, láti ìsinsìnyí lọ.
Daddy, from now henceforth,
Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
Father, I don't want to lose anything good.
Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
Oh, Daddy, Lord, I don't want to lose anything good over my children, over my work, over my home, in every country where you are living.
Lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi, lórílẹ̀‐èdè tí mo wà yìí. Olúwa, má jẹ́ kí n sọ ohun rere nù mọ́.
Oh, Daddy, do not let me lose anything good.
Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà yẹn.
Oh, children of God, begin to open your mouth and pray in the mighty name of Jesus. In the mighty name of Jesus, Daddy, do not let me lose anything good.
Sọ fún Jésù, mi gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Oh, Olúwa, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Ìkàdókò pàṣùntòkò pàrùsàtà.
Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Gbogbo tó ti fún mi, everything that you have given to me.
Ní orúkọ Jésù, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù.
O gbọ́dọ̀ sọnù mọ́.
Oh, ní orúkọ Jésù, gbogbo ohun tí o ti fi fún mi, Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù.
Ìkàdó pàṣíkàtàyàbà. Bí orúkọ Jésù, ohun rere ò gbọ́dọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́.
Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù. Lórí ọmọ mi, lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìdílé mi, ní orúkọ Jésù, lórí ilé mi, lórí ìgbéyàwó mi, lórúkọ Jésù, Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Ní orúkọ Jésù, ayé ò gbọ́dọ̀ jí ire mi gbé mọ́. Somebody pray that prayer. Can you pray that prayer? Ikadoya mama sonto kayaba.
Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́. Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Lakando barushandeaba.
Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Baroba kusoto tole makite ketelebo.
Olúwa, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́. Olúwa, má jẹ́ n sọ ohun rere nù mọ́.
Masente tetele makatayaba.
Olúwa, má jẹ́ n sọ ohun rere nù mọ́. Ní orúkọ Jésù, mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù mọ́.
Matuketele makushekelebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa, má jẹ́ n sọ ohun rere nù mọ́ ní orúkọ Jésù. Àmín.
Máa ṣe oore ọ̀fẹ́ láìpẹ́ yìí.
We will share the grace soon.
Ṣùgbọ́n mo fẹ́ ká tó ṣe àfẹ́ kó gbàdúrà yìí.
But before we share the grace, I want you to say this prayer.
Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà.
My
Ìṣẹ̀dá mi o, lè máa gbárí lọ. Óyá, óyá o, ìṣẹ̀dá mi,
Ìṣẹ̀dá mi,
ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀, kábíyèsí, jẹ mí níyà.
Ìṣẹ̀dá mi tètè máa gbáre lọ.
Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, Kábíyèsí, èṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde. Óyá, óyá, gbàdúrà. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, èṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa
Sáré lọ.
Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi. Má fi mí sílẹ̀, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi,
Dìde máa gbárí lọ.
Óyá óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ó máa ti wáyé mi.
Ó
Má fi mí sílẹ̀,
Èṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, dìde máa gbárí lọ.
Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run.
I want somebody to pray and tell God.
Gbogbo tó ń yí tó máa ń yínú ayé ẹ̀ that is just turning, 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 tójú ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ sí yí, ojú Olúwa pò yìí.
Yep. When somebody's eyes begin to roll and roll, you feel dizzy.
Ní gbogbo tó ń yí tí ò dúró sójú kan nú ayé ẹ̀ láti sísìn lọ.
Everything that is turning and turning and not stable in your life.
Lórúkọ Jésù, mo pàṣẹ ìdádúró láti sísìn lọ.
Tell God to put a stop to every wave.
Lórúkọ Jésù, gbogbo tó mú ayé ẹ yí, tó ń da ọ̀nà rú láti sin lọ, kọ́lọ́run kó dá ogun yẹn dúró.
Tell God that every waving spirit over your life, that God should put a stop to it.
Tó ò jẹ́ kí ayé ẹni ní ìsinmi, ohun tó bá yí tí ò dúró kò jẹ́ kí ìsinmi wà. Ohun tí ò fún mi ní ìsinmi látòní lọ, Olúwa dáwọ́ ogun yẹn dúró láti sísìn lọ.
Tell God everything that is not giving me peace, that is not allowing me to experience peace in every area of my life, that He put a stop to it.
Gbogbo ohun tí ò jẹ́ ní ìsinmi ní orí lórí ọmọ ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parí láti sísìn lọ.
Pray every power of the devil that is not allowing you to experience peace over your children, over my work, that He put a stop to it right now.
Gbogbo tí ò jẹ́ ní ìsinmi lórí iṣẹ́, Olúwa dáwọ́ ogun yẹn dúró láti sísìn lọ. Orúkọ Jésù, wọ ayé mi yìí.
Open your mouth, say, God, my life experience peace.
Gba ìsinmi láti sísìn lọ. Gba ìsinmi láti sísìn lọ.
Oh, my life receive the peace of God.
Gba ìsinmi láti sísìn lọ.
My life receive the peace of God.
Gba ìsinmi láti sísìn lọ.
Even from now henceforth.
Lórí ọmọ, gba ìsinmi.
Over my children, that Lord, I receive peace.
Lórí ìnáwó, gba ìsinmi.
Over everything that concerns me, Lord, I receive peace.
Lórí iṣẹ́, gba ìsinmi.
Over my finances, I receive peace.
Láti lọ, ayé mi, gba ìsinmi.
Oh, as from today, my life receive peace.
Ìwọ ìsinmi láti bímọ, wọnú ayé mi lọ.
Oh, the peace to be fruitful.
Láti lọ, ò gbúdọ̀ dààmú mọ́.
In the name of Jesus, from now henceforth, no troubles.
Ìwọ ìdààmú agbára tí mú ayé rẹ yí pọ̀lójú kan.
In the mighty name of Jesus, every power that is making your life to be wavy.
Ìwọ agbára yẹn di asán láti sí lọ. Ìwọ májẹ̀mú yẹn di asán láti sí lọ.
Oh, let the peace of God, let every evil covenant, every evil covenant be broken.
Gbogbo agbára ọ̀tá yẹn di asán láti sí lọ. Láti lọ, lórúkọ Jésù, kí ogun yẹn kó wọlé.
As from today, let those powers be destroyed.
Ìsinmi ní gbogbo ọ̀nà.
All around peace.
Ìsinmi ní gbogbo ọ̀nà.
All around peace. All around peace.
Ìsinmi ní gbogbo ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ó yẹ béèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó gbàdúrà, kó béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to ask God for what you need right now. I want you to begin to open your heart and begin to ask God for what you need. Tell God what you want, what you need before God. I want you to begin to pray and ask Him what you need. I want you to begin to ask the Lord. Kí ló fẹ́ níwájú Ọlọ́run kí Ọlọ́run kó ṣe fún ọ? What do you want God to do? Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín? Ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ kí Ọlọ́run kó là sí ẹ́? Ìgbéga wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbé wá láti sísìn lọ? Ẹ pè orúkọ ní ẹni tí ń béèrè ní gbà. Ń fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run kí ọ̀nà kó bẹ̀rẹ̀ sí là, kí ìlérí kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ogun adá ìlérí Ọlọ́run dó, adá ìlérí ayé ẹni dó, lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ. Mẹ́kàdó kasuta kayaba repatondeya isakutelebo. Ogun ajá ayé ẹni lóye, lórúkọ Jésù, kó pa láti sin lọ. Ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi gíga, ìwọ ọ̀nà àbáyọ ńlá síbi ògo, ìwọ ọ̀nà àbáyọ síbi ìmúṣẹ ìlérí Ọlọ́run. Ikonayama asandoya katayaba. Let it begin to happen in their life. Let God begin to make a way out for you as from this moment. Ìwọ ọ̀nà Àbáyọ ńlá lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí là, kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí gbé ayé yín dìde lọ́wọ́lọ́wọ́. Iko nayama kó sọ́ńtò yaba. Ayé yín ò gbúdọ̀ jìyà mọ́ o. Lẹ́ńtẹ́kẹ́rẹ́ bó kó sọ́ńtò lẹ́ma. Ayé yín yóò gbúdọ̀ mọ̀ òṣì mọ́. Lẹ́ńtẹ́kọ̀rọ̀ sẹ́ńtẹ́kẹ́rẹ́ bọ̀. Ẹ̀gànnú ayé yín kó dópin láti sin lọ. Gbogbo ọwọ́ ogun kó parẹ́. Ìkàdó yanamamo sọ́ńtò yaba. Ọ̀nà àbáyọ ńlá síbi ìlérí fún ìmúṣẹ fún ayé yín ní orúkọ Jésù, kọ́lọ́run kó bẹ̀ sí. I decree that God of heaven begin to make a way. As you are beginning to make your request known before the Lord, let doors begin to open for you in the name of Jesus. A way out your place of fulfillment, a way out your place of glory, a turn around, a place of glory in the name of Jesus. No delay of glory in your life in the name of Jesus. Ikadoya namamosotoya. Let Jehovah God hearken unto your voice. Kí ọ̀run kó gbọ́ igbe yín ìkàyà and grant you every desires of your heart. Gbogbo òbí ọkàn yín ní orúkọ Jésù. Let God turn that into a miracle for you. Kí Ọlọ́run kó sọ di ìyanu fún ayé yín. Ìkàdá bàbàbàbà sọ̀ntò gaba. Liketo rabaku ṣeketelebo. Likadoya gabagaba. Ọ̀nà ìmúṣẹ ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹnìkan, mo ṣe ń gbàdúrà, ẹ̀mí kan gbọ́ ohun yẹn sọ pé ojú pípọ́n látòní lọ lórúkọ Jésù, ojú ò ní pọ́n ọ mọ́.
Àmín Jésù.
Ẹnìkan, mo gbàdúrà fún ọ níbi tí ojú ti ń pọ́n ọ.
I pray for someone wherever the enemy is punishing you
Níbi tí ojú ti ń pọ́n ọ lórí ọmọ sẹ́.
over your children.
Ohun tí ayé fi ń pọ́n ayé rẹ lójú.
Whatever the enemy is using to punish your life.
Tí èèyàn fẹ́ ṣe nǹkan tí ò lè ṣe.
Whatever you want to do that you're not able to do.
Tàbí èèyàn ń gbé ìgbésẹ̀ tí ayé ò jẹ́ kí ìgbésẹ̀ yẹn bọ́ sí.
Or you're making some steps and the devil keeps hindering you.
Tàbí èèyàn ń gbàdúrà fún nǹkan kan tí ò wá kankan.
Or you're praying and you're having some delays.
Níbikíbi tó ti ń dààmú lórí ohun tó ń dààmú sí.
Wherever your heart is troubled. Whatever you are experiencing disappointment.
Mo sọnù agbára Ọlọ́run alààyè láti sin lọ.
Over right now, I
Ogun yẹn parẹ́ láti sísìn lọ.
Let the battle be destroyed in the name of Jesus.
Lórúkọ Jésù, ogun yẹn parẹ́ láti sísìn lọ.
In the name of Jesus, the battle is finished in the name of Jesus.
Ọ̀nà àbáyọ sí bí ògo lórúkọ Jésù kó là fún ayé yín.
I say, let God begin to open ways for you.
Ọ̀nà àbáyọ ní orúkọ Jésù fún mi ìlérí kó wà ní ayé láti sí lọ.
I say, let God begin to open ways for you.
As from today, lórúkọ Jésù, ọ̀nà rẹ là.
As from today, your ways begin to open.
Lórúkọ Jésù, ògo Ọlọ́run farahàn ayé rẹ.
The glory of God be manifested over your life.
Ẹwà Ọlọ́run farahàn ọ̀nà rẹ.
The beauty of God begin to show Oh, the promise of God begin to reveal in your life.
Ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. Gbogbo ìgbé ayé tó gbá tí ò ní èso.
Every life that is barren,
Gbogbo ìgbé ayé tó ti gbé sẹ́yìn tí ò ní èso.
Every life that you've lived in the past of a barrenness.
Látòní lọ lórúkọ ayé ẹ kó bẹ̀rẹ̀ sí ní èso láti ṣiṣẹ́ lọ.
As from today, I speak, let there be fruitfulness over your life.
Ìpín rẹ kó bẹ̀rẹ̀ sí so èso rere.
I say, let your destiny begin to bear fruit.
Ìpín ọmọ rẹ kó bẹ̀rẹ̀ sí so èso rere.
The destiny of your children begin to bear fruit.
Ìpín rẹ kó bẹ̀rẹ̀ sí so èso rere.
The destiny over your life begin to bear fruit.
Ní mọ màmá kan tó wà mẹ́ẹ̀ tó gbé ọmọ ọmọ yín sọ́wọ́.
There's a woman right there that you're holding your grandchild.
Màmá yẹn, ọmọ ọmọ yín wà lọ́wọ́ yín, wà ń bẹ̀ ibi tẹ́ wà yẹn.
Right now, as we speak, you're holding your grandchild.
Mo gbàdúrà, oore ọ̀fẹ́ Ọlọ́run kó bà lé ọmọ yẹn.
I feel like the grace of God is said on that child.
Àánú Ọlọ́run kó bà lé ayé yín.
Let the mercy of God be upon your life.
Màmá náà, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ rí oore ọ̀fẹ́ gbà.
Upon you, we say, we pray, let you receive the grace of God.
Oore ọ̀fẹ́ lórúkọ Jésù, kẹ́ ẹ rí gbà.
Receive the favor of God.
Kẹ́ ẹ rí àánú Ọlọ́run.
Receive the mercy of God.
Kẹ́ ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run.
See the grace of God.
Kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ilé yẹn lọ.
I say, let the mercy of God find you.
Ìbànújẹ́ ò ní wọ ọbẹ̀ lọ.
No evil shall be So shall it be.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tẹ́ wí wájú Olúwa, kó Olúwa kó gbọ́.
What you have asked, let it be answered.
Ọ̀run kó dáhùn.
And let the heaven open.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
And so shall it be.
Láì lórúkọ Jésù Kristi
In Jesus' mighty name.
Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní on Monday.
Hallelujah.
Ẹ ká
The prayer continues on Monday.
Níjọ́ Monday tí orí ọ̀fẹ́ tí ó dàgbé àárọ̀ Monday tí oore ọ̀fẹ́ bá wà.
On Monday, Where we have the grace on Monday morning,
Màá wà níbi, I don't know, mo ṣe ń wò ó, probably be I don't know how it's going to be. Maybe it's going to be noisy, but it's going to be in the morning.
It's going to be in the morning on Monday.
Ó lè jẹ́ orí òkè níbi tí mọ̀. So, and you remember the prayer start on Tuesday.
The prayer start on Tuesday.
And so láàárọ̀, ó lè jẹ́ láàárọ̀ yẹn, or just we just have a prayer. So if I'm there, I'll let you know.
So be prepared for Monday that might come online on Monday morning.
Normally it's a regular prayer, but it's going to be at that time. We'll make sure I'm trying to look at the schedule and the place and see how things is going to happen. But remember, on Tuesday, 15, 16, there's a program coming on Tuesday, 16, 15, no, 15 and 16. Tuesday, Wednesday in Yaba here, in Yaba. So I've posted the flyer, and also I'm going to repost it again. I want to put it here to Lenny, but I can't able to do it because and also if you are in the area here, you can invite your family, friends. And mo pé ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa sẹ́.
Àmín Jésù.
And mo pé ọwọ́ Ọlọ́run yóò fara nínú ayé rẹ.
Àmín Jésù.
Ògo Ọlọ́run yóò sì bú jáde.
Àmín Jésù.
Ẹwà Ọlọ́run yóò fara.
The glory of God will descend. The Lord will show forth His greatness.
Ẹwà Ọlọ́run yóò farahàn.
The beauty of God will be manifested.
Ẹwà Ọlọ́run yóò fara. Àwọn tó bá sì ń bọ̀ nínú àdúrà yẹn,
And if you are coming into this program,
fún àti bí ọjọ́ kìíní àti ọjọ́ kejì ní kẹ́ ti gbé òróró yín dání.
For those 2 days, bring anointing oil.
Ọkọ̀ yẹn náà, ẹ mú dání nìkan wá síwájú Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́.
Just bring oil with faith.
Ó sì gbà pé Ọlọ́run yóò bá ọ pàdé.
And I know that the Lord will meet you.
Mọ̀ pé Ọlọ́run yóò sì bá ọ pàdé. So, but ní ọjọ́ Monday yẹn, láàárọ̀ yẹn, it can be early in the morning. It's going to be normal prayers, but that morning I'm going to be at that place. So I will come live. I don't know the internet. That's why I'm saying this and that, because I don't know how the internet is going to work. But let's see how it's going to happen. So, but I will try my possible best to be. Mo mọ̀ pé lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ọ pàdé.
I know the Lord will visit you.
Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ayé rẹ pàdé.
I pray the Lord will visit you.
Ohun tí Olúwa fún ọ lónìí, lórúkọ Jésù, kó ṣe ìtẹ́wọ́gbà fún ọ.
What you have received today, may you be permanent in Jesus' name.
Lórúkọ Jésù, ìyanu yín kó farahàn.
Let the great thing begin to manifest.
Ibi tẹ́ ẹ dúró sí, ògo Ọlọ́run kó bú jáde.
Wherever you are, let the greatness of God begin to show forth.
Arábìnrin Táíwò yẹn, lórúkọ Jésù, ẹ gba ìyanu Ọlọ́run.
Sister Taiwo, receive the goodness of God.
Ẹ gba ògo Ọlọ́run, ògo Ọlọ́run kó bú jáde nínú ayé.
Receive the glory of God.
Lórúkọ Jésù, ògo Ọlọ́run kó bú jáde nínú ayé.
In the name of Jesus, let the glory of God shine forth.
Ayé ò ní ṣí yín nídìí.
The enemy will not move you.
Ayé ò ní ṣí ayé yín nídìí lórí ohun gbogbo tí Ọlọ́run ti fún yín.
Pray that what God has given you, the enemy will not remove you.
Ojú ò ní tì yín láyé.
And you will not be put to shame.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
And so shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
In Jesus' mighty name.
Àmín. Gbogbo ẹni tó wọnú àdúrà pẹ̀lú òpòrú ọkàn, lórúkọ Jésù, ẹ gba àlàáfíà Ọlọ́run.
Whoever came in with disappointment begin to receive the peace of God.
Gbogbo ẹni tó wọnú àdúrà wa pẹ̀lú gbogbo ìpòrú ọkàn tí ọkàn rẹ̀ tínú ẹ̀ ò dùn tó fi wọnú àdúrà yìí.
Whoever came into this prayer heart broken with sadness in your heart.
Lórúkọ Jésù, àtúnṣe kó bẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I say let the Lord begin to restore you right now.
Gbogbo tó dojú yẹn, ọ̀run kó yanjú ẹ̀ pátá.
Let the Lord begin to give you peace.
Bẹ́ẹ̀ lásì rí.
And so shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Àmín, àmín, àmín. Olúwa yóò mi ẹ sí mọ́. Agbá Ọlọ́run kó wọnú omi yẹn lọ.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó yí omi yẹn ká.
Àmín.
Bẹ́ẹ̀ ní a sì rí o.
And so shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
God bless you. Thank you for being here. God bless you. Bye bye.